Àṣírí ńlá lélẹ́yìí o. Ṣé lóòótọ́ ni Wùmí, ìyàwó Mohbad, mọ̀ nípa ikú ọkọ rẹ̀ ni? Ìjà burúkú ni Wùmí àti Mohbad jà lóde eré títí tí wọ́n fi padà sílé. Dẹ́rẹ́bà tó wa Mohbad ló sọ bẹ́ẹ̀. Èyí lohun tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ tí Mohbad kú gan-an. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Kò jọ pé òkú ọmọkùnrin olórin tó kú lójijì lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 ní Mohbad Ìléríolúwà Alọ́ba sùn lọ́rùn o. Ojoojúmọ́ làṣírí oríṣiríṣiì ń tú nípa ikú tó pa ọmọkùnrin náà. Bẹ́ẹ̀ làwọn èèyàn kan kò sùn tí wọn ò wo, tí wọ́n ń gbìyànjú láti mọ ohun tó pa ọmọkùnrin olórin tí gbogbo ayé fẹ́ràn yìí ní rèwerèwe. Ṣé kìí ṣe ọmọkùnrin ni yóò kọ́kọ́ kú lọ́mọdé nínú àwọn olórin? Ṣùgbọ́n ohun tó mú kí ikú Mohbad ká ọ̀pọ̀ èèyàn lára ni pé àsìkò tí ìràwọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń tàn ní ikú pojú rẹ̀ dé. Àwọn ìṣẹ̀lẹ̀ tó sì ṣẹlẹ̀ kó tóó di pókú kọ àwọn èèyàn lóminú. Èyí tí wọ́n ṣe fẹ́ẹ́ wádìí fín ìkókò irú ikú tó pa ọmọkùnrin yìí. Ní báyìí, dẹ́rẹ́bà tó wa Mohbad lálẹ́ ọjọ́ tó lọ́ọ́ kọrin tó fi di pókìkí ikú rẹ̀ ni wọ́n gbọ́ lọ́jọ́ kejì. Fidelis Dabo ti ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ náà títí tí Mohbad fi lọ sílé, tó sì jẹ́ pé ìkéde ikú rẹ̀ làwọn aráàlú gbọ́ lọ́jọ́ kejì. Ọmọkùnrin náà ní Mohbad kọ́ ló ní mọ́tò Prado tóun fi gbé e lọ lọ́jọ́ náà, ó rẹ́ǹtì ẹ̀ ni, àti pé wákàtí 12 lòun lò pẹ̀lú rẹ̀. Ó lóun àti Wùmí ìyàwó rẹ̀ ń fa ọ̀rọ̀ kan mọ́ra wọn lọ́wọ́ tí ohùn wọn sì lè síra wọn gidigidi. Nígbà tó ń ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ láàrin Mohbad àti Primeboy, dẹ́rẹ́bà yìí ní Primeboy kò ṣe Mohbad léṣe, Mohbad ló ń lu ọmọkùnrin náà. Lásìkò náà ló sì ṣèṣe pẹ̀lú bí ọwọ́ rẹ̀ ṣe gbá gíláàsì mọ́tò. Ó nígbà tí Mohbad kò dáwọ́ wàhálà tó ń bá Primeboy fà dúró ló bá fi wọ́n sílẹ̀ ńbẹ̀ tó sì lọ. Dẹ́rẹ́bà náà wá sọ pé tó bá jẹ́ pé òun ni Primeboy tó jẹ́ ọ̀rẹ́ Mohbad, òun ò bá kojú Wùmí, tóun ìbá sì sọ̀rọ̀ sí i fún bó ṣe ń ṣe pẹ̀lú ọkọ rẹ̀ nígbà táwọn lọ sóde náà. Ọmọkùnrin yìí ṣàlàyé báyìí pé lálẹ́ ọjọ́ tí Mohbad lọ ṣeré yẹn, èèyàn mẹ́fà ni mo gbé, ẹnìkan jókòó síwájú, àwọn mẹ́ta jókòó sáàrin, ìyẹn Mohbad, ìyàwó rẹ̀ àti Primeboy. Àwọn méjì jókòó sẹ́yìn tí wọ́n sì gbọ́mọ lọ́wọ́. Bá a ṣe ń lọ, Mohbad àti ìyàwó rẹ̀ ń fọ ọ̀rọ̀ kan mọ́ra wọn lọ́wọ́, ṣùgbọ́n èdè Yorùbá ni wọ́n fi ń sọ̀rọ̀. Mi ò gbọ́ ohun tí wọ́n ń sọ nítorí mi ò gbọ́ èdè Yorùbá. Lẹ́yìn náà la ya ibì kan láti pàdé Chief Priest. Nígbà tó yá ni Chief Priest fi wá sílẹ̀ ńbẹ̀ tá a sì ń tẹ̀lé e. Mi ò rí i kí Mohbad mu ọtí lọ́jọ́ yìí o, ṣùgbọ́n nígbà tá a dé Kòròdú, ó ti wà lẹ́rẹ̀ẹ́ díẹ̀. Nígbà tí mọ́tò dúró ta páàkì, mo tún rí i tóun àtìyàwó rẹ̀ tún jọ ń pariwo mọ́ra wọn nínú mọ́tò. Nígbà tó tó àkókò kan, ìyàwó Mohbad fìbínú bọ́ sílẹ̀ nínú mọ́tò. A ní láti bẹ̀ kó tóó di pé ó wọnú mọ́tò náà padà. Mi ò tiẹ̀ kọ́kọ́ mọ̀ pé Mohbad ni mo gbé, àfìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí kọrin rẹ̀ nínú mọ́tò. Nígbà tá a débi tó ti fẹ́ kọrin, àwọn sójà àtọlọ́pàá ló tẹ̀lé lọ sórí stéèjì tó ti lọ́ọ́ kọrin. Lẹ́yìn tó kọrin tán ló bọ́ sínú mọ́tò. Àwọn ọmọ ọ̀tá sì rọ́dé, wọ́n ní kó fáwọn lówó. Ní gbogbo àsìkò tí mò ń sọ yìí, òun àtìyàwó rẹ̀ ṣì wà nínú mọ́tò tí wọ́n ń fọ ọ̀rọ̀ mọ́ ara wọn lọ́wọ́, táríyànjiyàn sì ń lọ láàrin wọn lédè Yorùbá. Ní Mohbad bá lóun fẹ́ bọ́ sílẹ̀ láti lọ́ọ́ bá àwọn ọmọ ọ̀tá yẹn jà. Ṣùgbọ́n mo kìlọ̀ fún Mohbad pé kó má lọ́ọ́ bá wọn jà. Mo sọ fún un pé ó léwu gidigidi. Primeboy wá fọwọ́ tọ́ mi pé kí n má sọ ohunkóhun kí inú má bí Mohbad sí mi. Lẹ́yìn èyí ni Mohbad fi ẹgbẹ̀rún 71 sínú àsùnwọ̀n mi. Ó ní kí n lọ gbà á wá, kí n sì fún àwọn ọmọ ìta yẹn. Mohbad ti sọ bí mo ṣe máa pín owó náà fún àwọn sójà àtọlọ́pàá pẹ̀lú àwọn ọmọ ìta yìí. Bá a ṣe ń pín owó yẹn, àwọn sójà yẹn ń bínú pé owó náà kéré. Èyí ló bí Mohbad nínú gidigidi tó fi sọ pé òun máa sọ̀kalẹ̀ láti lọ́ọ́ bá wọn jà. Ṣùgbọ́n Primeboy gba ẹ̀gbẹ́ kejì mọ́tò náà jáde, ó sì lọ síbi tí Mohbad wà, kò sì jẹ́ kó bọ́ sílẹ̀. Ṣùgbọ́n ṣe ni Mohbad fi ilẹ̀kùn mọ́tò náà ti Primeboy. Nìyẹn bá wọnú mọ́tò, ni Mohbad bá bọ́ sílẹ̀, ló bá lọ síwájú mọ́tò tó gbé Chief Priest wá sóde eré náà. Ó sì sọ pé ẹni tó bá gbé mọ́tò yìí wá síbí kó wá gbé e kúrò lọ́nà o, mo fẹ́ lọ lé lọ sùn. Báyìí ló ṣe wọnú mọ́tò padà tó sì bẹ̀rẹ̀ sí bá Primeboy jà, ṣùgbọ́n tíyẹn sọ pé òun ò lè bá a jà. Dẹ́rẹ́bà yìí ní títí aago 3 òru lòún fi wà lẹ́nu géètì ilé Mohbad tóun fi ń dúró láti gbowó tóun máa fi tún gíláàsì mọ́tò tó bàjẹ́ ṣe lẹ́yìn tóun gbé délé. Ó nígbà táwọn délé Mohbad, Wùmí ò fẹ́ sọ̀kalẹ̀ nítorí èdè àìyedè tí wọ́n ti jọ ń níbọ̀. Dẹ́rẹ́bà ní Wùmí kò fẹ́ tẹ̀lé Mohbad lọ sínú ilé, níṣẹ́ ló fẹ́ lọ gba òtẹ́ẹ̀lì kó lè lọ sùn síbẹ̀. Ṣùgbọ́n òun sọ fún un pé kò sí epo nínú mọ́tò náà tóun fi lè gbé e lọ. Èyí ló mú kó fi wọlé lọ.
Fidelis ní ní nǹkan bíi aago 3 yẹn ni àwọn ọkùnrin mẹ́ta kan kan ilẹ̀kùn inú mọ́tò tóun sùn sí, tí wọ́n ń sọ pé ẹ̀jẹ̀ ń jáde lára Mohbad, àwọn sì ní láti gbé e lọ sọ́dọ̀ àwọn tó ń ta oògùn. Ó ní mọ́tò Mohbad ni wọ́n fi padà gbé e lọ síbi àwọn tó ń ta oògùn tí wọ́n gbé e lọ, kò sì pẹ́ tí wọ́n fi padà wá. Dẹ́rẹ́bà yìí ní nígbà tílẹ̀ mọ́ lòun tún lọ kan géètì, ṣùgbọ́n tẹ́nikẹ́ni kò dáhùn lóhùn nílé wọn. Ó ní ní nǹkan bíi aago 7 àárọ̀ ni Wùmí bọ́ síta, tó sì yà á lẹ́nu pé òun ṣì wà níwájú ilé náà. Ó ní Wùmí sọ fóun pé òun rò pé òun ti lọ ni, ṣùgbọ́n òun sọ fóun pé òun fẹ́ gbowó tóun máa fi tún mọ́tò ṣe. Ó sì gbà láti sọ fún Mohbad nípa ọ̀rọ̀ owó náà. Ní nǹkan bíi wákàtí kan lẹ́yìn èyí ló ní Wùmí jáde padà, tó sì sọ pé òun ti ṣètò bí wọ́n ṣe máa tún mọ́tò náà ṣe. Òun kò sì fojú kan Mohbad mọ́ lẹ́yìn tí wọ́n ti gbé e padà láti ibi tí wọ́n ti fẹ́ lọ tọ́jú rẹ̀. Dẹ́rẹ́bà yìí ní ní nǹkan bíi aago 10 kù ogún ìṣẹ́jú lòún gba ìpè kan tí wọ́n sì ń dúnkookò mọ́ ẹ̀mí òun pé kóun yọjú sí àgọ́ ọlọ́pàá kíákíá. Dẹ́rẹ́bà yìí ní ohun tó ṣẹlẹ̀ kò tiẹ̀ yé òun, ìdí tí wọ́n fi ní kóun níṣó lágọ̀ọ́ ọlọ́pàá. Ó nígbà tóun pe ẹni tó mú òun mọ́ Mohbad tóun fi wáá fi mọ́tò gbé ni ẹni yẹn sọ fóun pé Mohbad ti kú. Ọkùnrin yìí parí ọ̀rọ̀ rẹ̀ pé tí wọ́n bá fẹ́ mọ àwọn tó lọ́wọ́ nínú ikú Mohbad, àwọn ọkùnrin tó wáá bá òun níbi tí òun sùn sínú mọ́tò pé wọ́n fẹ́ gbé Mohbad lọ sọ́dọ̀ àwọn tó ń tóògùn àti Wùmí ni kí wọ́n mú. Bí wọ́n bá wádìí ọ̀rọ̀ lẹ́nu wọn, wọ́n máa mọ irú ikú tó pa Mohbad. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí dẹ́rẹ́bà yìí ti kọ́kọ́ ṣe ní tẹ̀sán nígbà tọ́rọ̀ náà kọ́kọ́ ṣẹlẹ̀ tí wọ́n sì mú un lọ ságọ̀ọ́ ọlọ́pàá nínú oṣù kẹrin ọdún 2025, kò fi bẹ́ẹ̀ sí ìyàtọ̀ rẹpẹtẹ pẹ̀lú èyí tí ọkùnrin náà sọ fún ọmọkùnrin ajàfẹ́tọ̀ọ́ orí ayélujára tí wọ́n ń pè ní Very Dark Man yìí. Ohun tó kàn sọ tí kò fi kún ti Dark Man yìí ni pé nígbà tí wọ́n ń sọ̀kalẹ̀ bọ̀ láti wá wọnú mọ́tò rẹ̀ nígbà tí wọ́n fẹ́ gbé wọn lọ sóde eré tí Mohbad ní, Wùmí ń sọ̀rọ̀ lédè àdàmọ̀dì òyìnbó, ìyẹn pidgin fún Mohbad pé òun dójú tèmi àtọmọ rẹ̀. Bákan náà ló sọ pé Wùmí lọ aṣọ mọ́ Mohbad lọ́rùn débìí pé ṣéènì tó wà lọ́rùn rẹ̀ já. Ó ní Wùmí bẹ̀rẹ̀ sí bú Mohbad, ó ń pè lólórí burúkú, olòṣì, àti pé òun bá yẹ 200,000 náírà fún màmá rẹ̀ kò dá a padà fóun, tí Mohbad sì sọ pé òun máa fún un. Dẹ́rẹ́bà yìí wá sọ pé ká lóun ni Mohbad ni òun bá lu Wùmí bíi kúkú bíi yéyè lọ́jọ́ náà ní fún ohun tó ṣe. Àwọn àṣírí tí dẹ́rẹ́bà yìí tú jáde làwọn èèyàn fi ń kọminú tí wọ́n sì ń béèrè pé ṣé lóòótọ́ Wùmí mọ̀ ń pa ikú Mohbad ni? Ṣó ṣeé ṣe kó jẹ́ pé ìjà tí wọ́n jà títí nínú mọ́tò tí wọ́n fi délé tún tẹ̀síwájú, èyí tó fa wàhálà tó sì mú ẹ̀mí ọmọkùnrin náà lọ? Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ó ṣeé ṣe kó jẹ́ ọ̀rọ̀ obìnrin ló díjà sílẹ̀ láàrin Wùmí àti Mohbad pẹ̀lú èdè tó ń sọ pé òun dójú tèmi àtọmọ rẹ̀. Wọ́n ló ṣeé ṣe kí Wùmí ká ọmọbìnrin míì pẹ̀lú ọmọkùnrin olórin yìí. Ẹni tó sọ̀rọ̀ yìí sọ pé ṣé ẹ mọ̀ pé tọ́rọ̀ bá ti di pé obìnrin ká ẹlòmíì pẹ̀lú ọkọ rẹ̀, kò sóhun tí ò lè ṣe nítorí ìgbónára tó máa wọ̀ lẹ́wù lásìkò náà. Gbogbo ohun tó bá sì ṣe fún irú ọkùnrin bẹ́ẹ̀ ló máa fi ṣìrègùn fún un. Irú èyí tí Wùmí ń sọ nípa owó tó bá Mohbad yá fún ìyá rẹ̀. Ẹnìkan tún sọ pé ó lè jẹ́ pé Mohbad mu nǹkan èyí tí ò tẹ́yàwó rẹ̀ lọ́rùn tó fi sọ pé ó ń dojú ti òun àtọmọ rẹ̀. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé nígbà tí wọ́n kọ́kọ́ ṣàlàyé bí Mohbad ṣe kú, wọ́n lọ́kadà ni wọ́n fi sáré gbé lọ sọ́sibítù ní bíi aago 10, ṣùgbọ́n pẹ̀lú ohun tí dẹ́rẹ́bà náà sọ pé Wùmí jáde sóun ní bíi aago 8, tí wọ́n sì pe òun láago 10 kù ogún ìṣẹ́jú pé kí òun máa bọ̀ lágọ̀ọ́ ọlọ́pàá, ó ṣeé ṣe kí ọmọkùnrin náà ti kú ní gbogbo ìgbà tí Wùmí ń bá a sọ̀rọ̀ yìí. Ká rántí pé Yomi Fabiyi ti fìgbà kan sọ pé Àdúrà, ìyẹn àbúrò Mohbad, fi àtẹ̀ránṣẹ́ kan ránṣẹ́ póun ní fídíò kan lọ́wọ́ tó ṣàlàyé bí Mohbad ṣe kú, àti pé nínú fídíò náà níṣe ni wọ́n ti ọmọkùnrin yìí tó fi ṣubú. Bó tilẹ̀ jẹ́ pé ọmọkùnrin yìí sọ pé òun kò sọ bẹ́ẹ̀ fún Yomi Fabiyi, tọ́rọ̀ náà sì ti wà nílé ẹjọ́. Ìwádìí sì ń tẹ̀síwájú. Tó bá jẹ́ pé orí ọmọkùnrin náà kò sùn lọ́rùn lóòótọ́, ó ṣeé ṣe kí wọ́n mẹ́ni tó lọ́wọ́ nínú ikú rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, òṣèré ilé wa ní Ìyábọ̀ Òjó ló káwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ kan sòdí lógúnjọ́ oṣù kẹsàn-án ọdún 2025 lọ sí àgọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó láti lọ́ọ́ rí kọmíṣánná ọlọ́pàá ìgbà náà, Ìdòwú Ọlọ́runwà, tó sì rọ̀ wọ́n pé kí wọ́n ṣèwádìí nípa ikú tó pa ọmọkùnrin yìí. Yàtọ̀ sí eléyìí, ó bẹnu àtẹ́ lu fídíò tí àwọn èèyàn ń gbé kiri nígbà náà lórí bí Sam Larry ṣe fìyà jẹ Mohbad, tó sì tún kọminú sí bí Naira Marley, ìyẹn olórin tí Mohbad wà lábẹ́ rẹ̀ ńgbà náà, pé ó rírú àwọn ìfìyàjẹni tí wọ́n fi jẹ ọmọkùnrin yìí, ṣùgbọ́n tí kò sọ kinní kan sí i. Látìgbà náà ni oríṣiríṣiì ọ̀rọ̀ ti ń lọ, tí wọ́n sì ṣe àyẹ̀wò òkú ọmọkùnrin náà, ṣùgbọ́n tí àbọ̀ ìwádìí ìjọba láwọn kò lè sọ pé òun báyìí ló pa á. Bẹ́ẹ̀ ni bàbá tó bí olóògbé yìí ń pariwo Pé àfi kí wọ́n ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ tó wà lọ́wọ́ Wùmí láti lè mọ̀ bóyá Mohbad ló bí i. Ibi tọ́rọ̀ náà yóò yọrí sí kò tí ì sẹ́ni tó lè sọ. Ṣùgbọ́n ìbéèrè táwọn èèyàn ń béèrè ni pé ṣé lóòótọ́ Wùmí lọ́wọ́ nínú ikú Mohbad?